Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ tọ́jú ara yín. Ó rí wọn àwọn bàbá wa ń jẹ látijọ́ nì tí wọ́n ilẹ̀ mí gúngún wọ́n ń jẹ nì. Ẹ báyìí náà mọ̀, àwọn onígẹ̀ẹ́sì wọn á ní miracle leaf. Ìwé nìwọ́ kà níwé tó ń kà ọ́. Gbogbo àkáǹtì bàbá rẹ orun jẹ́gẹ́. Bí àṣà àwọn àbúrò mi, wọn ní gbogbo òwe bàbá wa ń bọ́wọ́ yín lọ́wọ́. Ọ̀rí nǹkan òun rèé o, àjẹ́ òrun. Bàbá mi lọ lọ ewé ìkalẹ̀ láti ọ̀pọ̀lọpọ̀ ọdún. Àwọn ewé aṣaralóore ọ̀pọ̀ sórí ewé tó ń wò yìí, ẹ̀yin náà ti kọ́ ọ̀pọ̀lọpọ̀ nípa rẹ̀. Àwọn ní olóògùn, àwọn fi ṣàfọ̀ṣẹ, wọ́n fi ṣe kíní idán wọn. Ṣùgbọ́n eléyìí gbìyànjú ọmọ ajẹ́ èyí tó ń jẹ gálà ń jẹkújẹ, máa jẹ eléyìí jẹ́ ọ̀pọ̀. Àlàáfíà rẹ̀ máa tò bí ẹ̀ máa ń jẹ láàárọ̀ pẹ̀lú ata rẹ̀. Tó bá ń jẹ BP rẹ̀ high ni, yóò lo rẹ̀ wálẹ̀, yóò lo rẹ̀ wálẹ̀. Ṣé n tún já ọ sí? Tó bá ń jẹ tó ń foyin sí. Wọ́n jẹ́ ìbá jẹ́ sọ̀rọ̀ sọ̀rọ̀, àwọn èèyàn bá kí n sọ ọ́ délẹ̀, ayé ọmọ àgbà tiẹ̀ ni. Bàbá lóde tó fẹ́ lọ, pé oníbìkan tó fẹ́ lọ, ó jẹ́ pé ìwọ lọ sọ̀rọ̀ ńbẹ̀. Tó bá jọ́kùnrin, já mẹ́sàn-án rẹ̀, wọ́n máa bóyin sí kó máa jẹ́. Ṣùgbọ́n má gbára lé yí pé ńgbà ò ti jẹ ewé yìí o, gbogbo ohun tó bá sọ bẹ́ẹ̀ ni ó rí o, torí Ọlọ́run ló fi agbára sí i lára. Torí Ọlọ́run lágbára ju gbogbo ohun gbogbo lọ. Má lò ó torí pé ó fi ṣègbéraga. Wọ́n máa lò ó gẹ́gẹ́ bíi pé ó ti kẹ́kọ̀ọ́ nípa rẹ̀, ó sì ti mọ̀ ọ́. Táyé bá ń sọ pé àfiwọ́ àfiwọ́, kọ́ máa sọ pé àfọlọ́hun. Ọ̀ gbọ́ ohun tí mo wí fún ọ. Tí wọ́n bá ń ṣiṣẹ́ dàá kí ọkọ̀ máa pa Ọlọ́run ni. Òun rèé o, ewé àbámọ̀dá ni, àbámọ̀dá ni. Ẹ máa jẹ, ẹ máa jẹ, ó dáa pọ̀, ó dáa lára, ó dáa lára. Èmi ọmọ yín náà ní Lukman ọmọ ẹ̀dá rẹ̀, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. +2348032983298, +2348032983298. Á dára fún wa. Ẹ máa pín, á dára fún yín o.